Ẹlẹ́mìí tó bá wù ú, á dá ẹ̀mí yẹn padà fún wa. Tó bá wù ú, á mú ẹ̀mí yẹn padà síbi tí ó ti dá. Gbogbo wa, a ò ní fi ọjọ́ ọlọ́jọ́ lọ. Kábíyèsí Olódùmarè, ọba lánàá, ọba lónìí, ọba lọ́la, ọba títí ayé lọ kọrin kése. Ṣẹ́yìn gbogbo àwọn kábíyèsí tó wà bí wọ́n yá orúkọ yẹn lò ní. Torí kábíyèsí kan wà tó ju kábíyèsí lọ. Òun ló fọba jẹ, òun ló tún máa ń yọ ọba lórí ìtẹ́, òun ló dẹ̀mí ọba sí. Ó ní ọkọ̀ ọba, ó ló wà lọ́wọ́ òun báyìí, ó lóun wá fi sápò. Ẹni tínú ẹ̀ bá dùn lónìí kó bá mi dìde, kó bá mi kọrin, máa jọba lọ. Ó dà pé èmi nìkan ni mo mọ ìtumọ̀ orin yẹn o. Kábíyèsí tí a kò lè rọ̀ lóyè, alágbára tí a ò lè ṣẹ́gun ẹ̀. Àbí ta ló ṣẹ́gun Ọlọ́run rí? Ẹ bá mi tún kọrin yẹn lẹ́ẹ̀kan sí i.
Máa jọba lọ